Saanan sëmbë weki nö. Wa bi kë sö, ma pasa e. Wan gavintu ai möön fa mbei a wosu dendu. A wosu dendu a pasa möön. Keba, baya tyali.
Oh, Jezus.
Kë wata fu wan moi opo fa mbei. So soni ta pasa de mi nö a ta hati tu. Tyali ku fuka hia i köndë tja di wosu fuu. I fosu mii u mama hën wë dë dë tja go möön. Hanse bomi ku tata nö hën wë a booko möön. Wan lobi wan fu waka u fesi a tja go möön. A ta lulu te wan mëni nö a ta ko möön. Dee sëmbë un kule, un kule ku a Jesosi. Di go liba ta kaba nö hii töbu ka ta naki. Dee sëmbë a tyali ku di simba ya djosi. Da u dee wan de fika fu sa feni bëpi lesi. Ná ku gaan powa, ná ku sei taanga, ma i wan di dë u tego, hën da Alfa en Omega. Dee sëmbë i biibi, nö un bo panya taanga, bika i go liba ta bö bunu, nö a wata taanga. Un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. Gospel Voice, ku hii soni a dendu. Saanan sëmbë, un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. Champion Sound se, ku hii soni a dendu. Rasheman se, un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. So a dë nö, ku hii soni a dendu. So a sai dë. Kë da mi tide mëni fia manyan. Ma mbei moiti compleet fi mesi a se yo taampu te Jesosi o ko baka. Haika, hën nö ta kai lesen. Da hii dee wan de waka u fesi. Mama Meifi ku Bawati. Gracia ku Lucky Butu. Tata ku Oma Tete. Papa Dorui di a meni u mete. Ai ba. Tei wan momenti luku. Nö i dë pii luku goonliba. Dee sëmbë fuu dee lasi go dee ná feni Jesosi. Nö i piki mi be mi sabi. Ee hogi of bunu. Ma nö ee hogi, nö bo waka nëën baka, bika sö anga Jesosi wan o sa feni libi u tego. Yes man. Un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. Gospel Voice, ku hii soni a dendu. Saanan sëmbë, un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. Champion Sound se, ku hii soni a dendu. Rasheman se, un bo hoi dou, un bo hoi dou, bika i di go liba ta kule nango fëën. Ku hii soni a dendu. So a dë nö, ku hii soni a dendu. So a sai dë. E bi dë kaa, ná komoto e. I dee juffrouw, dee data ku dee sösu tu e. Tutubuka, guyaba, boto pasi, pikin slee. Abena, un bo dini Masa e. Kai go doti a Dyugali yo, goli yo, EBG. Un bo libi na wan e. Bika RK Basis, Brown ku Hotcase, Handelingen, u tuu da di wan e. Wan musu fanya, wan musu buya, bika goonliba ta kaba. Ta kule nango fëën. Ku hii soni a dendu. Ku hii soni a dendu.